Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe ẹ obìnrin ni ẹni yẹn, ẹ̀yin ẹ̀kan ra bá wọn sún mẹ́yìn kí àwọn kan kọjá ẹ̀kan.
Kí lẹ sọ sí? Kí lẹ sọ? Kí lẹ sọ náà?
Ẹ mo ń ṣàlàyé sọ fún pé obìnrin ni ẹni tó wà ní mọ́tò yẹn, so ẹ̀yin ọkùnrin àsọkùnrin ẹ̀kan máa sún sẹ́yìn káwọn kan lọ ti yẹn mọ́.
Sẹ́yìn tẹ́ jọ́kùnrin, sẹ́yìn yín pé sẹ́yìn tẹ́ dúró yẹ wà òkè, sẹ́yìn ní làákàyè. Ah, irú ẹ̀yin tí obìnrin máa ń control life yìí rè.
Ẹ sọ fún mi pé obìnrin ni, obìnrin ni, obìnrin wo ni? Ìgbà tó jẹ́ obìnrin ni, ṣé obìnrin ò kì í ní làákàyè ni? Ṣé òkè obìnrin ò gbọ́dọ̀ ní brain?
No, ṣé ojú ọ̀nà tiẹ̀ ló gbàyè?
What is wrong with this
This is your own way and this is my own way.
How can this be your own way?
Why cannot be this way? Why this place cannot be my own way? This is your own way, this is my own way.
How can you say this is your way and this is my way?
Because this Because this is my own way.
is my way. Old man, take your car off the road and let me pass.
Èmi car mi kúrò lórí road, ìwọ ló máa padà sẹ́yìn. Go back, go, go, go back.
I'll go back for you because it's obvious that you are a frustrated man.
Bàbá ẹ̀ ló wà frustrated. Go back. Wọ́n lọ sọ sọ́nà wọn ní obìnrin ni òṣì ẹni tí wọ́n máa ṣe nìyẹn. Wọ́n máa pọ́n ilé, máa pọ́n ilé, máa pọ́n ilé. At the end of the day, òṣì orí burúkú ló máa ṣe. Go back.